أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين الرحمة الربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí Ọlọ́run, mo sì fi yìn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run bá kí ó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Àkọ́kọ́ ni pé mo rí àwọn àtẹ̀ránṣẹ́ kéékèèké kan tí ọ̀kan àwọn míì nínú yín tí ẹ fi ránṣẹ́ sí mi lórí àti èébú àti ìyìn. Kò sí kankan tí mi ò rí. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣe àtẹ̀ránṣẹ́ tẹ ní ẹ fi ń kí mi ti ọdún Credo Carnival mọ́ New Year mọ́ gbogbo rẹ̀, tẹ́ dẹ̀ ṣàdúrà fún mi. Ọlọ́run yóò wọlá bí ó ṣe ń jẹ́ òun. Àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ yín, wọ́n mọ̀ rí dáadáa ṣe. Ọlọ́run bá kò ní ba nǹkan kan yín kankan jẹ́. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń bọ́ sórí péèjì mi, tẹ́ ń lọ rí bú mi, jẹ́jẹ́ lọ́wọ́ mi ò force yín. Ẹ rí i pé gbogbo ìgbà tí mo ti máa fi ṣe fídíò, mi ò sọ fún yín pé ẹ dákun ẹ like, ẹ dákun ẹ share, ẹ dákun ẹ ṣe kíní. Kó má di pé ìwọ náà lọ bẹ̀ wá pé ká like, ìwọ náà ló sì bẹ̀ wá pé ká subscribe. A ò wá lè subscribe tán kó tó wá sọ pé ká mọ̀ sọ tẹnu wa. N tó bá wù wá la lè sọ torí pé ó wù wá la subscribe. Kọ́mọ kan yín, kọ́mọ ju èèyàn kan lọ. Tó jẹ́ pé yóò bá gbọ́ tí ó yé wípé ọ̀rọ̀ ìlú bàbá títí mi ni mò ń sọ. Ọ̀rọ̀ ìfẹ́ inú kọ́ ni mò ń sọ. Kó mọ́ ju èèyàn kan lọ, ó fi mí láyà balẹ̀. Ó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, irú nǹkan tí Saheed Shittu ti máa ń ṣe fún yín àti Ìyá Cassette, irú rẹ̀ lẹ fẹ́. Sábóyárò ní Kánò, irú nǹkan tí máa ń ṣe, ó dàbí ẹni pé irú rẹ̀ lẹ fẹ́. Màá wá bẹ̀rẹ̀ rẹ̀ látàsìkò yìí. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ lọ rí bọ́ sínú DM mi, tẹ́ lọ rí bẹ̀rẹ̀ sí máa bú mi. Ẹni mò ń fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, mò ń fi ṣe cash out ni wípé mò ń fi àpèrè fi ṣe cash out. Àkọ́kọ́ ni pé ẹ lọ rí béèrè láàfin, kẹ́ lọ rí béèrè lọ́wọ́ wọn pé kán lọ rí wo payroll. Bóyá orúkọ mi wà nínú payroll àwọn tí wọ́n ń san salary fún níbẹ̀, àbí wọ́n ń sanwó content creating fún mi níbẹ̀, àbí wọ́n ṣe ṣe Credo Carnival àti èyí tó kọjá àti èyí tó kọjá sẹ́yìn. Bóyá wọ́n sọ fún yín pé Ìmọ́lẹ̀ Online TV ó gba kọ́bọ̀ lórí ẹ̀, pé ó gba kọ́bọ̀ lórí rẹ̀, pé bóyá wọ́n tiẹ̀ invite ẹ̀ gan, kẹ́ lọ rí béèrè wò. Kíní kan tí mo kàn wá observe ni pé tí èèyàn bá lóun ò ní jẹ́wọ́, ẹni tí ó béèrè fún yóò béèrè fún. Àwọn bloggers tó ṣẹ̀ṣẹ̀ jáde tó jẹ́ pé wọ́n feel wípé àwọn kan ti ní studio látara Lọ́baníkà tí wọ́n ń bú, àwọn gan náà ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ káwọn tètè. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Mo tún fi bíbẹ̀, mo tún fi bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Tí ẹ ò bá fẹ́ kí Nàìjíríà kó le mọ́ yín kọjá bó ṣe ń le mọ́ yín yìí, kó tún kọjá báyìí. Ọ̀rọ̀ tí ò bá kàn yín láàárín mi pẹ̀lú yín, don't try to place my picture or cut my video láti fi attack mi in such a way tó jẹ́ pé ó sì wrong sí nǹkan tí mò ń sọ. Anything I'm saying is debatable. Ẹ debate ẹ̀ bí nǹkan tó ń sọ yìí, bàbá yìí irọ́ lẹ pa, ẹ bá defend kínní. Àwọn nǹkan tí mo dẹ̀ ń ṣe, mo ń gbé fídíò jáde ni mo ń make analysis lórí àwọn fídíò yẹn láti pé kí kálukú kó sọ. Mi ò dẹ̀ tí rò pé mo tí ì gbé fọ́tò bàbá ńlá pọ̀rímọ pọ́pọ̀ ìyáláyà yín síbẹ̀. Tẹ́ bá sọ pé fídíò ìyáláyà bàbá ńlá bàbá yín ni. Gbogbo ẹni tó bá tún bọ́ sínú DM mi tó bá fi lè tún fi sọ pé òun bú mi lórí ọ̀rọ̀ tí ó kàn, tí ìyá ẹ̀ àti bàbá ẹ̀ tí wọ́n bá ti kú, Ọlọ́run máa fi ohùn mi gbé wọn dìde pé màá máa ṣẹ́ èpè fún ìyá àti bàbá wọn nínú sàárè.
Wọn ò ní nísinmi inú sàárè. Àwọn ọmọ tá sì fi sílẹ̀ láti inú sàárè ni wọn ò ti máa rí aburú tí ọmọ mọ àwọn ọmọ ọmọ wọn ò ní lẹ́yìn tó dáa, wọn ò sì ní lábọ̀ tó dáa. Gbogbo tí mo tún ní mo fẹ́ sọ tí mo sọ yìí, èyí tí mo sọ ni pé èyí tẹ́ ń rí ilẹ̀ ń rí, èyí tí mo bá tún jókòó lásán, tó bá tún pè mí nìkan, èyí tí mo bá tún lè sọ fọ́lọ́run lórí yín, màá sọ fọ́lọ́run lórí yín, torí I know what I'm saying. Àwọn kan máa ń sọ̀rọ̀ ọba, ẹ jẹ́ ká attack mi. Tí ẹ bá sọ pé wọ́n sanwó fún yín, ẹ fẹ́ ṣiṣẹ́ owó, pé ẹni tí ẹ sọ̀rọ̀ nípa wọn yìí o, èmi ló ń sọ̀rọ̀ ọba, kódà wọ́n pè mí páwọn ò lè sọ̀rọ̀, àwọn wá ti gbowó iṣẹ́ láti pé káwọn wá máa bú mi. Wàláhì tàláhì sọ́n bí láìlẹ̀ sí láìlẹ̀ àmọ́ it is welcome. Gbogbo ayé ni wọ́n mọ̀ wípé wọ́n rán yẹn wá pé kó wá máa bú mi. Àmọ́ tí ó délẹ̀ tẹ́ mọ̀ sọ pé wọ́n rán yín níṣẹ́, tẹ́ wàá mọ̀ parọ́ ẹ̀ mọ̀ yẹn rí, ẹ̀ ṣe kíní rí, tẹ́ lè mọ̀ pariwo nígbà tọ́wọ́ bá tẹ̀ yín tán, tẹ́ mọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Mo kọ́kọ́ fi ọ̀rọ̀ sọ́ọ̀dù wípé mi ò ní bá ẹnì kankan ṣe ẹjọ́ nílùú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ẹ̀yin ọmọ rádaràda, ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ àdánù, ẹ̀yin ọmọ àbí ìpabẹ́ tí à ń sunkún yín, tí à ń sì ń bẹ̀rù alájá lára yín, tálájá yín wá rò pé òun gangan ló ń bẹ̀rù. Wàláhì tàláhì, ìní fọlọ́pàá mú yín, àmọ́ ọlọ́pàá padà gbé yín. Ìní fọlọ́pàá mú yín o, àmọ́ tí ó mú tọ́lọ́pàá padà gbé yín, ẹ ó wù níwà. Tẹ́ ẹ bá wù níwà, èmi gan-an ràn yín ní bèbè ibi tọ́lọ́pàá àti ìjọba tẹ́ fi kó sójú ọwọ́. Ìní sàǹtìrà o, ìní sàǹtìrà o, àmọ́ màá ti ń yọwọ́ sàrà báyìí, màá mọ̀ ṣe lẹ́yìn lórí ni. Mo máa ti rántí báyìí, mo máa ti rántí báyìí pé báyìí màá mọ̀ ṣe ìpè fún yín ni. Pé kò ní jẹ́ yẹn, ẹ gbàgbé ẹ̀, torí pé mi ò ṣẹ̀ yín. Torí èpè ẹni tó kọ́kọ́ tó ṣẹ́ ìpè fún yẹn, ẹni tí wọ́n rẹ́ jẹ lọ́nà àìtọ́, ẹ tún lọ béèrè lọ gba àwọn afá yín, wọ́n sọ fún yín pé bó ṣe rí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò kí ń sọmọ Ògbómọ̀ṣọ́. So bí mo ṣe ń spare yín tó, mo discover yìí pé ìrankíran tẹ́ tara wọn jáde ó ń ràn lára yín. Tí èèyàn bá rán yín padà sọ́dọ̀ àwọn tó bí yín àbáwọn tó bá bẹ̀ yín níṣẹ́, ó dàbí ẹni pé ara yín kò ní rọ̀. Mo fẹ́ kọ́ iṣẹ́ ní ìsìn látara Ìyá Kìsẹ́ẹ̀tì, màá wá kọ́ iṣẹ́ ní ìsìn látara Saheed Shittu, màá wá kọ́ iṣẹ́ ní ìsìn látara Ọ̀kanlọ́mọ, màá tún kọ́ iṣẹ́ ní ìsìn látara Ridwan láti máa wọ̀nyí ní èpè àti látara Sábóníárò ní Kánò. Ẹni lábọ̀ rè àfi tí nǹkan kan bá pè pẹ̀lú ìbọn. Gbogbo ẹni tó bá parọ́ mọ́ mi, wọ́n parọ́ mọ́ kẹ́yìn ni. Wọ́n ó di ẹrù tí èṣe tiẹ̀, wọ́n ó dìde lórí. Tó bá sì bú mi, wàá kan àbùkù ayé àtọ̀run tí wàá mọ̀ bíra rẹ léèrè pé irú àbùkù wo lórin yìí lọ́rùn, kí ló ta ló ṣe. Ẹni nìkan post kinní kan wípé ẹ mọ̀ wùlẹ̀ mọ́ sáré pé ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ń bẹ lọ́hùn wípé ẹ ta ẹ ta ìkíní orí wo lẹ ti ṣẹ̀ tó ń da nǹkan yín rú tí ò jẹ́ kẹ́ ẹ rọ́nà lọ. I'm always very careful with the people I'm dealing with. You can't just wake up daylightly pé the next person you just really want to attack is Zubairu Muhammed Lọbaníkà, just like that. Tí nǹkan kan pè pẹ̀lú rẹ̀ pọ̀ rí. What will you say you gain from? Mo sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní tó pé wọ́n á bú mi gan, tá a bá tún padà ara tó kíra wa dáadáa. I don't care. Mo fi wọ́n sáàyè ibi tọ́lọ́run bá gbé ti ṣèyà fún wọn. Mò ń bọ̀wọ̀ Ọlọ́run ọba ní kò yá ní 20 ọdún. Ọmọdé burúkú ni lọ́rọ̀ yín tó bójú ẹ̀yìn ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ lówéré máa fi ní fi máa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Èmi tí ẹni tí mò ń sọ, mo lẹ́mìí ẹ̀, mo láyà ẹ̀, ó yé mi, mo sì mọ nǹkan tí mò ń sọ. So in this case, mo sọ̀rọ̀ kan nípa bọ̀bọ́ kan tó ń jẹ́ Muhammad Jamiu tí ó lọ rí gbé fọ́tò mi sí, tó ń fi ń bú kábíyèsí, tó ń fi ń bú gbogbo àwọn èèyàn kálẹ̀ káàkiri. I don't think wípé kò tí ì bring down fọ́tò yẹn, torí mi ò tí ì rí fọ́tò yẹn. Eléyìí sọ̀rọ̀ wípé mo ní kàn bẹ̀ abẹ́rọ̀ kìnìkan, mo ti sọ pé ìjọ mo bá ti bá fọ́tò mi níbẹ̀, wàláhì tàláhì súnmọ́bìláhì lẹ́zí ilá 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 wa, gbogbo ẹni tó bá fara pamọ́ lábẹ́ orúkọ yẹn, Màá ṣẹ́ èpè fún ìyá ẹ̀, màá ṣẹ́ èpè fún bàbá ẹ̀, màá gégùn fún àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, òun gangan fúnra rẹ̀ kò ní lábọ̀ rí. Màá dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ for 7 good days. Eyín wọn kan ti jọ́ mi tó bá tún jókòó, tó bá tún fẹ́ ṣe nǹkan mi tó bá fẹ́ ṣe. Torí ibi tọ́rọ̀ yín gbà nù. Ibi tí ọ̀rọ̀ yín tó gbà nìyẹn, tá a bá lé ní tá a bá bá ní, ìwọ̀n nìyẹn bá ní sọ̀tà wọn. Ẹ wò kó dùn mí ni. No, no, I have my own reputation. In tó ń ṣẹlẹ̀ ni pé mo ní àwọn ẹ̀, mo bá kúrò kù mí kọ́ lọ́hùn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti pè mí pété máwọn bloggers tó wà l'Ógbómọ̀ṣọ́ tán fẹ́ kí n gbé wọn. Mo lé mi, I don't do my thing blindly. Mo láwọn evidences mi tó mo kó jọ báyìí. Wàláhì mi ò ní fọlọ́pàá mú yàn. Ìwé ni màá fi mú yàn, ìwé òfin ni màá fi mú yàn. I know what the law is all about. Lọ́ọ̀yà mi lẹ́kàn dídí rí gbogbo ìwé lé ọ lọ́wọ́ láti pé kó defend ẹ̀. Tó bá dẹ̀ ọfẹ́ wo kọ̀ wá jẹ gbèsè nínú ẹ̀. Ibi gbèsè yẹn lọ́lọ́pàá ó ti gbé ẹ̀. Ibẹ̀ ló ti bọ́ sáhàámọ́. Níbi gbèsè yẹn ni o. Má sọ pé ẹ á lọ sóga Agodi, ẹ̀yin tẹ́ ń bá sọ̀rọ̀ lọ́dún yìí, á kó yín lọ ságodi, mi ò kó yẹn kankan lọ ságodi o. But my lawyer will write you. Màá dẹ̀ claim damages lórí nǹkan tó bá ṣe. Màá dẹ̀ gbé evidence fídíò yẹn. Mo sì ti ń pariwo lẹ̀ díẹ̀díẹ̀ báyìí. Àwọn fídíò mi náà màá mọ mú jáde pé ẹ bá mi wo fídíò yìí níjọ́ báyìí, mo sọ̀rọ̀ báyìí, mo sọ̀rọ̀ báyìí. Ṣé mo warn àbí mi warn? So àwọn videos mi, that is why tí mi ò kí ń place fọ́tò yẹn anyhow. Bí mo ṣe nífẹ̀ẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ tó, mo ṣe nífẹ̀ẹ́ kábíyèsí wa tó, ẹ lè rí kí n máa gbé fọ́tò wọn sí anyhow sórí fídíò mi. I have that respect and regard for it. Ìwọ tẹ́ ń sọ pé bóyá ẹ ó fẹ́ máa fi àpèrè, ó fẹ́ máa fi cash out. Ṣé fọ́tò kábíyèsí gan, ṣé kò ṣe cash out lásán? Ìyẹn gan ṣé kò ṣe cash out láti pé mo máa ń gbé fọ́tò rẹ̀ fún ìfẹ́ tí wọ́n ní lọ́pẹ́, fọ́tò Orúmọgẹ̀gẹ̀ ní àti ìmọ̀ràn tí wọ́n sọ. I don't do it. I don't live a fake life. Lórí béèrè ò tí ìran baba ńlá bàbá rẹ̀ tí wọ́n bá ti bá irú mi pàdé. Ẹ pẹ̀lú lórí mọ́ kẹ́ fi bójú ìran yín òòrùn lásán nítorí pé ẹ̀ ní lẹ́nìkan tó lè gbà yín lẹ̀ tó bá dọjọ́ iwájú. Gbogbo ń táwọn òbí bá ṣe, wọ́n kàn ṣe kalẹ̀ ni, ẹ̀ ní lábọ̀ rẹ̀. Nígbà tẹ́ bá tún rí ara ẹni tó wá fẹ́ dúró fún yàrá tó bá dúró fọ́mọlàkejì, tẹ́ bá wá tó rẹ̀ pé torí owó ló fi ń ṣe. Àwọn bàbá àṣàlẹ̀ yín gan mọ̀ ìwọ lórí burúkú yín, ẹ̀yin gan tó lọ béèrè lọ́wọ́ àwọn bàbá àṣàlẹ̀ yín. Tó bá jẹ́ pé mo fẹ́ gba mọ́tò lọ́wọ́ wọn ni màá ti gba mọ́tò. Tó bá jẹ́ pé mo bá fẹ́ gba ilé lọ́wọ́ wọn, màá ti gba ilé. Tó bá fẹ́ gba owó, màá ti gba owó. Lẹ́yìn ọmọ ìrankíran yìí, ẹ lọ rí béèrè lọ́wọ́ àwọn bàbá àṣàlẹ̀ yín, kódà kí tó ṣe ní Ògbómọ̀ṣọ́, tó jẹ́ pé àwọn tó tún jìnnà tí wọ́n ṣe tògbómọ̀ṣọ́, tí wọ́n jẹ́ pé ara wọn ní ran bọ́ǹbù tògbómọ̀ṣọ́ lọ́wọ́. Ara wọn tí wọ́n ń pè mí, draw the sword, what, tell us what is your price. You think it's a joke? Ntọ́ bá mú tó máa fi lè fẹ́yìn ní 10,000, 20,000 kẹ́ jáde kẹ́ mọ bẹ́ẹ̀bù, what do you think they will give somebody like me? Ebi 20,000 ni ò jẹ́ kẹ́ ráyè sọ̀rọ̀ báyìí. 20,000 ló mú yín tẹ́ fi ń sáré gbé fóònù jáde tẹ́ fi ń bèbú. ₦20,000, 10,000, 10,000, 20,000 ń ló mú yín jáde tẹ́ fi ń bèbú yìí o. Sọ nǹkan tẹ́ tó lè defend wọ́n tó ẹ gba 20,000, ẹ bá fi lọ rí fi gba orí burúkú. Torí orí burúkú lẹ fẹ́ fi gba lára mi. Because I am not dealing with you. I don't have your time. Ọ̀rọ̀ ìlú mi ló jẹ mí lógún. This year is a year of shutting all those nonsense down and development for Ògbómọ̀ṣọ́. Ẹ ò lè distract mi, ẹ ò sì lè distract ìlú. Ẹ ò lè distract mi, ẹ ò sì lè distract ìlú. Inú òfin jẹ́ kẹ́ ẹ mọ tẹ́ ṣe. Ẹ bú kábíyèsí, ẹ sọ pé ẹ wà pẹ̀lú kábíyèsí, ẹ sọ pé ẹ wà pẹ̀lú imam, ẹ mọ praise imam mẹ́sàn-án mẹ́wàá pé kò sírú ẹ̀. Ẹ mọ̀ sọ pé ọ̀dọ̀ kábíyèsí lẹ wà, ẹ dẹ̀ mọ nǹkan tó ń ṣe láàrin kábíyèsí àti imam nílùú. Who are you really fooling? Ta lẹ rò pé reputations ní ìran yín lẹ ń bàjẹ́? Ìlànà ìdílé yín fi ń ṣe mí. Mo wà níbì kan níjọ́ kan, àwọn tí mo wí wọn mọ gbogbo ìdílé wọn, ẹ mọ sábà wo fídíò mi dáadáa, they are my fans. Mo wà níbì kan níjọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta ìlú Ògbómọ̀ṣọ́, a máa ń sọ̀rọ̀, mo bá sọ pé lágbájá báyìí sì ti borúkọ ìdílé rẹ̀ jẹ́. Pọ́n táwọn àárín àwọn ọmọ ìdílé náà mo wà, kí sí pé mo sọ pamọ́pamọ́, mi ò fi bójú. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn tó ń ti sáré gbà lẹ́nu mi, ah, lọ́ba níkà, rárá rárá o, kò borúkọ ìdílé jẹ́ o, Orúkọ ara rẹ̀ ló bàjẹ́, torí pé nígbà tí fi ń ṣe àwọn wọ́ọ̀nù ẹ̀, ó kọ̀kọ̀ gbọ́. Tó bá sì délé tán, gbogbo àwọn làwọn jáde lé lórí pa àwọn ọ̀nà ẹ̀, ọkọ̀ọ̀kọ̀ gbọ́ ni. Nínú èyí tẹ̀ mọ́ sọ̀rọ̀ pátápátá, tẹ̀ mọ́ sọ̀rọ̀ kálẹ̀ káàkiri, mo sọ pé lágbáyà sì wùwà báyìí, wọn ah, kọ̀ọ̀kan wọn o, ìdílé àwọn lójú àwọn ìdílé yẹn ni mo ti sọ, ni mo fi sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ níran yẹn, abẹ́ àwọn ìran yín ni mo ti fẹ́ yanjú ọ̀rọ̀ yín. Torí tó yẹ kí n mọ sọ́lẹ̀ báyìí, Ògbómọ̀ṣọ́ ló mọ ká pèèyàn lẹ́jọ́ lọ sí kóòtù, ká pé ẹjẹ́ kò ẹjẹ́ ká fọwọ́ lé jẹ́. Èmi ò ní fọwọ́ lé jẹ́ pẹ̀lú anybody o, torí lé yín torí yín nígbà tẹ́ ń fi ń ṣe tí wọn ò pè yín kán bá yín wí, àbọ̀ rẹ̀ tó mọ̀ yín tí ò lè sọ fún yín pé, tí ò lè bí yín léèrè pé kí ni bàbá yìí ṣe fún yín tó fi fẹ́ bú, tí ò lè pè yín. Tó bá wá délé tí a mọ̀ sọ pé bí ọ̀kan ṣẹlẹ̀ rí náà, tó yẹ pé èmi pẹ̀lú onítọ̀hún jọ dúró báyìí, mọ́ dẹ̀ ń bi léèrè bá omi dẹ̀ ń bọ́ lójú mi, nǹkan báyìí tó ọkọ̀, nǹkan báyìí tó ṣe, kí ló pè mí rẹ̀ pọ̀ sí mi pẹ̀lú rẹ̀ pọ̀? Ó ń bẹ̀ mí, gbogbo ẹ̀bẹ̀ ilé ayé àti tọ̀run ló fi ń bẹ̀ mí. Iṣẹ́ èṣù ni, èṣù wo lọ́rùn ẹ níbẹ̀? And God so good is not even online now for now. Tí sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́ba ní ká ń parọ́ ní oṣù kìíní kan, mufti ìlú Ògbómọ̀ṣọ́ náà rán sí mi, wọ́n sì dídì gbé mi sínú mọ́tò, a sì jókòó, a sì sọ̀rọ̀ gidi gan. But láti pé kí n sọ fún onítọ̀hún pọ̀ ọ̀tá nínú mi, mo tún lọ sọ́fíìsì ẹ̀, mo tún lọ rí jókòó pẹ̀lú rẹ̀, èmi rẹ̀ tún jọ ṣe fàájì lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Tó ti mọ̀ pé ṣe owó lòun ṣe ń dẹ̀ ṣe wrongly lórí nǹkan tó wọ́n mọ̀. Kí ló mú tí mo fi dìwé? Ṣé bàbá ńlá bàbá yín kọ̀kọ́ yín ẹ ò ní ọpọlọ láti mọ̀ wípé Zubairu Muhammed Taofeek ọmọ ti tó ọdún 4 tí mo ti ń fa kínní yìí bọ̀ ni wọ́n mọ̀ ti gbé e gbé e gbé, wọ́n mọ̀ sọ́lẹ̀, wọ́n mọ̀ ti lé ẹ̀mí rẹ̀, ó sì tún wà láyé, wọ́n mọ̀ ti attack ẹ̀, kò mọ̀ sí nǹkan kan tó mọ̀ mú tí n bá máa ń lọ nínú ìgboro nìkan ní máa ń lọ, kò mọ̀ sí bọ́, kò sí bouncer kankan, kò sí security kankan tí ń tẹ̀lé rẹ̀. Tó bá sì fẹ́ rìn kọ́ bá rìn dòru ni nìkan náà ní máa lọ. Kí ló gbé jẹ? Ọlọ́run ni mò ń bá rìn. Ẹsẹ̀ gbólóògùn ni mi nì, Ọlọ́run ni mò ń bá rìn. Kí ló fà á? Ó yẹ kó o lè bira rẹ léèrè pé ẹ̀yin tán fún ní peanut kẹ́ ẹ máa ná yìí, kí ni nǹkan tó fà á tó yẹ pé nínú peanut wọ́n ṣe kó o gbẹ́jọ kan kó fún lọ́ba níkà kókó lè ṣètò nǹkan tó wà ńlẹ̀, torí irọ́ ló wà ńlẹ̀ àti òdodo kò sì ṣeé ṣe. I said something pé tó bá yẹ pé lórí nǹkan tí ń ṣẹlẹ̀ lórí ìlú Ògbómọ̀ṣọ́ ni, I will never ever keep short, torí pé ilẹ̀ mi ṣẹ̀ṣẹ̀ mọ́ láti mọ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni, torí pé mo ṣetán láti pé a fẹ́ sọ̀rọ̀ lórí báwo ni ìdàgbàsókè ó sì bá ìlú Ògbómọ̀ṣọ́. But it is continuously n tí mo mọ̀ ṣe, it is going to be continuous. Lọ ságbègbè, kí ni problem yín, kí la lè ṣe, kí la lè sọ, ká pariwo jáde fún wọn lórí pé kí dàgbàsókè kò lè bàbá lù. Ẹ̀yin dúró de pé ẹ jẹ́ ká bú lágbájá, ẹ jẹ́ ká bú làkàṣègbè, èèlò ni wọ́n fún yín? Tó bá jẹ́ pọ́kùnrin ni wàá ti ná pẹ̀lú woman friend rẹ, girlfriend rẹ, ó ti tán in a night. Ègún tó wá filẹ̀ fún ara rẹ kó mi ò fi bún ẹ o, àyàfi tó bá jẹ́ pé mo bá ṣe é lóko, má fi bún èmi o. Lópin ìgbà tèmi náà bá ṣe bẹ́ẹ̀ sí ẹ, mi ò fi bún ẹ o. This year is a year of if you know me, I know you. If you say you don't see me, I don't see you. Láti last year làṣàkẹ́ ti gé etí yìí lọ, ó ti gbé tí méjèèjì lọ. Mi ò gbọ́ nǹkan kan mọ́, mi ò gbà pa, mi gbọ́ pọ̀ mọ́. Lópin ìgbà tó bá yẹ pé lórí ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ ni. So I don't dare anybody, mi ò bẹ̀rù anybody. I fear no man. That's one thing I want you to know. Ó wà lára ni, it's endowed. So tó bá kọlù mí, mi ò ní lọ bí, mi ò ní lọ jìnnàjìnnà. Láàrin ibi tí mo wà yìí náà ni màá ti pe igun ibi tí wọ́n bá gbé ti bí ẹ, màá mọ mọ àṣírí ìyá ẹ, màá sì mọ mọ àṣírí bàbá ẹ, àti bí bó bí rẹ ò ṣe tọ́ ẹ, bó ń ṣe ń bá a ká má ṣe gbé yín sórí screen yìí. Mélòó lẹ rí sọ nípa títí mi? Mi ò mọ̀. Ṣẹ́rí tí ìdílé mi sọ, kò sí ní tẹ́ fẹ́ sọ nísìn, ó ti di propaganda fún yín nísìn. Gbogbo tẹ́ bá fẹ́ sọ lórí ìdílé mi nísìn, gbogbo ayé ló ti mọ̀ pé rọ́ọ̀lẹ́ pa. For 4 years, ẹ̀rí nǹkan kan sọ nípa mi to shut me off. Ẹ ò rí nǹkan kan ṣe nípa mi láti pẹ̀kẹ́ fi shut me off. Fídíò eléyìí mo kàn mọ̀ọ́mọ̀ dedicate torí pé ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ sọ. Lẹ́yìn ìgbà mo bá drop fídíò yìí, màá ṣe wàá sọ nǹkan tí mo fẹ́ sọ lé lórí.
Kó tó di pé wọ́n máa ka àwọn videos tí mo ti ṣe kalẹ̀ lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ náà ni, lórí ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́, lórí gbogbo ibi tá à ń bá bọ̀, ibo la wà nísìn, ibo la ń lọ, àwọn ta ló wà lábẹ́ kí Ògbómọ̀ṣọ́ kó ní àgbéga tó ipa padà gba gbogbo ẹ̀. Ìwọ tó bá lọ́rẹ̀ẹ́ nínú ẹ̀ tí máa ń bú mi, wọ́n rẹ̀. Ìwọ tó bá sì lọ́mọ àbábúrò nínú àwọn tá máa ń ṣe tó ń ṣe, ó ti lè jánu jù, ẹ fi mí lẹ̀ bẹ́ẹ̀, ẹ pé ẹnu ní ń jà, bàbá ní kàwó, ẹnu ló ń jà. Ẹ fi mí sáàyè pé mò ń jánu, kí wọ́n á sọ bí tí màá ti jánu mi fún ẹ. Tí kò bá rí bẹ́ẹ̀, ajẹ́pọ̀ lọ́wọ́ bá mi tí mò ń sìn ò tó sìn mọ́. Àwọn nǹkan tí mo bá sọ fún ẹ, tí kò bá rí bẹ́ẹ̀, àwọn nǹkan tí mo bá sọ fún ẹ, tí kò bá rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba mi tí mò ń sìn kò tó sìn mọ́. Màá dẹ̀ jáwọ́, màá mú Islam báyìí, màá da Islam nù bí mi ò ṣe Islam mọ́, bí kò sọ lọ́wọ́ mọ́ bọ̀, torí pé ó dá mi lójú pé Ọlọ́run bá ó dá mi lóhùn, ó tiẹ̀ ti ń dá mi lóhùn báyìí lórí tí mò ń sọ. Gbogbo ìwọ tó bá ilé bọ́ sórí díẹ̀ mi, tó bá ilé bú mi, ò pé kò yìn mí, mi ò pé kó kí mi kú iṣẹ́ kankan. Ọlọ́run bá, it's my duty, it's a responsibility. Nǹkan tí mo gbọ́dọ̀ ṣe fún ìlú bàbá mi ni. Don't thank me, don't like, don't make comment. Ṣé yẹn ló ń jókòó dé? Ṣé yẹn ló ń jókòó dé? Don't even watch. Yóò mọ jẹ́ bànújẹ́ fún ẹ pé sóò tó ti gbọ́ lọ́ba níkà fúnra ẹ̀ náà ló tún padà wá wò. But don't abuse me. Ó wù ẹ́ ló wá sórí channel mi tó fẹ́ wá wò, òkú wá wo channel mi tán, kó wá tó sọ pé ó fẹ́ bú mi. Tó bá lè compare, kó contrast nǹkan tí mo bá sọ pẹ̀lú nǹkan tí mo pè lágbájá yìí lọ́ba níka, ó mọ̀ dàbẹ́ pé bàbá lágbájá ló mọ̀ ń bá mi. Ẹ jẹ́ ká bi wọ́n léèrè, bàbá wọn mọ̀ sọ kó sọ nǹkan báyìí nípa yín sórí bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, àjọṣe ara yẹn. Tó bá rí bẹ́ẹ̀, pé lọ́ba níka, ẹ call him to order, then they will be able to call me to order. Ó sì di dandan fún mi, èyí tó bá yẹ kí n lọ rí bẹ̀bẹ̀ fún, kí n bẹ̀bẹ̀ fún. Èyí tó bá yẹ kí n bẹ̀bẹ̀ fún, má lè sọ pé ibi tẹ́ bá fẹ́ ṣe kẹ́ ṣe lórí ẹ̀. Ayé ti kú láyé pé ń fọlọ́pàá mú yàn. Àwọn ọlọ́pàá gan náà ti ń wà very careful about it, tọ́rọ̀ pọ̀lọpọ̀ ló ti ṣàkóbá fún ẹ̀yin ọ̀kan mọ́ ní gbàgbé pé one way traffic ni wá nílùú Ògbómọ̀ṣọ́. Ojú kan náà ta wà náà ló jẹ́ kẹ́ ẹgbẹ́ àwọn tẹ̀rí pé fi sókè yẹn, ojú kan yẹn náà ni wọ́n rí mọ́ wọn lára náà fífi ìyà rẹ̀ fi jẹ wá. Wọn ò jẹ́ kẹ́nìkan kan kó ní sense of belonging kankan, tí ẹ̀mí nǹkan báyìí dá, nǹkan báyìí ọ̀dà, kò jẹ́ ká lẹ́mìí ẹ̀ ló fi jẹ́ kọ́rọ̀ wa kó débi tó dé yìí. This video is a big sound of warning to those of you who come to my DM abusing me láìṣẹ̀ láìrẹ̀. Tó bá ilé ń type báyìí, tó bá fi lè gbé báyìí, tó bá yẹ pé ṣùgbé ṣùgbé, gbogbo bí tí ìyá ẹ̀ bá wà nínú sáré, kò ní lábọ̀ rè, kò ní sùn rè. Tó bá ti sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó gbé máa sun tó dùn nínú, Ọlọ́run fi ọ̀rọ̀ mi yóò fi gbé dìde, yóò sì máa fi ìwà rẹ̀, yóò máa fi ṣe ìyà fún ìyá láìyá rẹ̀ nínú sáré tó bá ti kú. Wá pé bàbá rẹ̀ náà ló bá ti lọ, ló máa ti ń type báyìí pé òun fi ń bú mi látara ẹni sọ mi mọ́ o, látara rẹ̀ báyìí. Wọ́n bá ti rí ẹ báyìí, wọ́n bá ti kó bá ti bú mi báyìí, ntọ́ ẹ kí n ké sábẹ́ tó fi bú mi ẹ lókùn tí màá ké, torí mo ti wọ́ọ̀nù ẹ̀ kalẹ̀ níbí. Mo fi Ọlọ́run bá búra, tí mi ò bá ṣe orí Ọlọ́run bá kó jìnnà sí mi. Wọ́n bá ti rí tó bá ti bú mi báyìí, ntọ́ ẹ kí n ké màá kélé lórí. Mo lè mọ́ reply rẹ o, n tiẹ̀ ní reply. Kí ni mo reply rẹ fún lẹ́yìn ìgbà tí mo ti ké nǹkan? Kí ni mo fẹ́ mọ ìgbìjà ìní ìgbìjà ara mi? N tí mo rán níṣẹ́ lọ́dọ̀ láàrin mi sí ẹ sọ́dọ̀ Ọlọ́run ni màá ṣe. Tí n bá ṣe, kọ́lọ́ba kó gbẹ̀mí mi lọ́nà àìròtẹ́lẹ̀ láàrin ijọ́ 7 síjọ́ tí mo fi sọ̀rọ̀ yìí, wípé ibi tọ́rọ̀ yín bá nìyẹn. Ẹ ẹ fẹ́ ká sàsọ̀ nǹkan kan nípa ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn tán fún yín lówó ọ̀fẹ́ lọ síwájú fún kábíyèsí, ogun náà gbé ti kábíyèsí, ẹ̀yin dẹ̀ ń gba ẹ̀ òru ọpọlọ yẹn ò jáde nílé, ẹ ò jáde l'Ógbómọ̀ṣọ́. Owó political party lẹ́ ń jẹ kálẹ̀ káàkiri, owó Indomie, owó biscuit, mineral ìgò kan. Ẹlòmíì ó ti kú lọ, lágbájá ló gbọ́dọ̀ jẹ president, lágbájá ló gbọ́dọ̀. Àtijọ́ tó ń ti bá lọ́ngbà wọn ti ń jẹ president òun, kí ni wọ́n jẹ nínú ilé bàbá ẹ̀? Kí ló kàn ẹ́ níbẹ̀ níbi tó jẹ́ ti tìlú? Wọ́n ní lágbájá lọ rí túnra rẹ̀ ṣe nílé bàbá rẹ̀ pé sọ́mọ bàbá ni ẹ. Tá a má sì bu bàbá títí yẹn, yóò yà ẹ yọgi sí mi ló ń bu bàbá mi. Èmi ni ọmọ lágbájá ọmọ kìí ẹ mọ kíra yín pé ọmọ lágbájá ọmọ tàmọ̀dò ní bàbá yín.
Ṣé ẹ rí ìyáláyà bàbá ńlá bàbá tí Yunusa kì bẹ́ẹ̀? Ìpè ẹni tẹ́yìn torí tẹ́ ń fi ń kú lọ, owó kí tẹ́ ń fi ń kí bàbá ọmọ lágbájá, ọmọ làkàṣègbè, ọmọ tàmọ̀dù, ṣé lè fi kí bẹ́ẹ̀? Àmọ́ ẹ̀yin lè fi kí bàbá títí yín náà. Kí wàá lọ́ fà tó yẹ pé nǹkan tẹ́ ẹ mọ̀ pé kò dá tẹ́ ń fi gbélé wa nílùú Ògbómọ̀ṣọ́? Kí gbá wa ti wá wọn á rìn síta pé ẹ lọ́ọ́ rí mọ́ bù, ẹ lọ́ mọ́ bù, ẹ lọ́ mọ́ bù. Tẹ́ bá ti bú ńgbà tí ègbú yẹn bá ti pọ̀, yóò sùn. No, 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 no. Only unsubscribe o, kẹ́ drop nínú ẹ̀ tẹ́ wà nínú ẹ̀. Kọ́ ló ń fa àwọn ẹlòmíì kó fi replace yín tó mọ̀ wò ní ìrọ̀lẹ́ lè jókòó wò náà. Àtà WhatsApp group náà ṣí káàkiri inú family yìí sí wọn mọ̀ pé kálẹ̀ káàkiri kó tó di pé wàá ṣe ẹ pé wàhálà mi ò ní data ni, wàhálà mi ò ní data ni, brother mi dàpọ̀, ẹ bá mi ṣe data lẹ́ ń bá kálẹ̀ káàkiri. But responsible people tó yẹ pé wọ́n ní ọpọlọ wọn ní, and they are the people watching my video. So if I meet people like you, kò sí nǹkan tí mo lè sọ pé lẹ́yìn pé kí n máa wọ̀nyí lépè bíi ti Yaki set, kí n máa wọ̀nyí lépè bíi ti ẹ ọkọ̀ rẹ̀ ti jẹ́ Saheed Shittu, kí n máa wọ̀nyí lépè bí ẹ sábọ̀, bí n máa wọ̀nyí lépè bí sábọ̀ yàrá. Mo ṣe sùúrù fún yín, ọ̀dà bẹ́ẹ̀ ni pé èmi ò ní wọ̀nyí lépè lásán, màá wọ̀nyí lépè, màá tún kí nǹkan lé lórí ni. Wàláì làzim súnmọ́ bíi láì lẹ́sìn láì láì láwọ̀. Ẹ bú mi, àbí wọ́n bá bí ilé, ẹ gbé fídíò mi jáde, àmì ẹ gbé fọ́tò mi kan jáde lọ́nà tí ó gbàdá tẹ́lẹ̀. Tẹ́ bá tẹ̀ ti gbé fọ́tò jáde yẹn, yàtọ̀ sí tí egbò tẹ́ fẹ́ bu yín, èyí tẹ́ fẹ́ bu yín, èyí tí mo fi aṣọ yín ni pé ó lè súnmọ́, ó sì lè pẹ́. Ní tí mo mọ̀ ní wípé màá pè yín lẹ́jọ́. Ẹ̀gbọ́n tí mo sọ, ó lè sún. Mo bá rí pé ẹ fẹ́ fọ̀rọ̀ yẹn fi dààmú Ògbómọ̀ṣọ́, màá jẹ́ kó súnmọ́ tòsí, màá pè yín lẹ́jọ́ ká lè bá rọ́nà lọ. Tó yẹ pé kò tí ì affect nǹkan tí mò ń sọ kálẹ̀ káàkiri, màá mọ wòye ní ìrìnàjò ìgbà tára ó fi balẹ̀. Kódà ẹ mọ̀ pàtẹ́wọ́ pé oríire, adúpẹ́ oríire, ìgbà náà lẹ́ẹ̀kan rí wèé. Mo pè yín lẹ́jọ́, ẹ wàá máa pè wá, ẹ máa pè àwo. Zubairu Muhammad Taofeek kò ní dá lóhùn mọ́, torí pé kí ni mo ti ṣe ìkìlọ̀ tó pọ̀ fún yín. Ẹ̀yin tẹ́ dúró tòdodo, Ọlọ́run bá kò ní ba nǹkan yín jẹ́. Àrọ́mọdọ́mọ yín, gbogbo nǹkan máa ń fọwọ́lé yóò mọ̀ dùn ṣe fún wọn. Ọlọ́run ní ba nǹkan yín jẹ́. Ilé àtọ̀nà yín, Ọlọ́run bá kò ní bàjẹ́. Gbogbo ọ̀nà tẹ́ gbà fi ní òkú lọ́run, Ọlọ́run bá yóò ṣe ikú wọn, yóò ṣe ní ìsinmi fún wọn. Ẹ̀yìn ni yín fún wọn, ẹ ò ní jẹ́ ìbànújẹ́ fún wọn nínú sàárè. Orúkọ ìdílé yín, bó bá ti hàn, kò ní hàn láhàn pa. Tí ò bá ti hàn, Ọlọ́run fi hàn ayé ní ti dáadáa. Ọlọ́run ní bá ìdílé ẹnìkọ̀ọ̀kan yín jẹ́. Ọlọ́run ní bá nǹkan ẹnìkọ̀ọ̀kan yín jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ̀ ìlú bòmí tẹ́ ń sáré kí ló tiwa kó tú nínú ìran yín gangan, lọ́lọ́run ó ti tú yín nínú ibi tẹ́ ń ti ń bọ̀, kẹ́ má fi ṣàkóbá fún àwọn ìlú yìí, àwọn ìlú yòókù. Ẹ̀yin lọ́kàn kù tẹ́ rù ẹrù yín, tẹ́ rù sórí. Èmi rí irú ìlú bẹ́ẹ̀ rí ní ọ̀nà Adáfìlà. Wọ́n ń pe ìlú yẹn ní Aláparun. Àwọn náà mọ ìwà tí wọ́n hù nígbà tí wọ́n fi ń jẹ́ Aláparun. Ìlú yẹn parun o, kì í ṣe pé wọ́n ní tàbí ṣùgbọ́n wọ́n wà nítòsí ilé gun mọ́tò kọ́sọ́pọ̀ lọ sádàfìlà. Tó o bá délùú ní ìsìn, ó dàbí ẹni pé bí Akówọnjọ àbí nǹkan kan náà kó lọ́kùnrin bí Ìfẹ́dàpọ̀ àbí nǹkan kan ní wọ́n padà wá sọ ìlú yẹn ní ìsìn. But nígbà tó fi wà láláparun, màmá mi ń gbé Adáfìlà. It's a place tí wọ́n máa lọ, tí wọ́n máa bọ̀, tí wọ́n máa lọ, tí wọ́n máa bọ̀. Nígbà tó wà láláparun, béèrè bí àwàdà ni tí mọ́ ọjà wọn ní nǹkan kan, wọ́n sì bẹ̀rẹ̀ sí máa dín lọ́jà nù wípé tí ọjà yẹn fi túká pátápátá, ìlú yẹn parun. Ìyẹn gún yẹ l'Ógbómọ̀ṣọ́ ń bì gbogbo ìtàn pè lóríta náírà. Tó bá ti jí jáde láàárọ̀ kùtùkùtù lọ́rí wà àwọn èèyàn, kí ni wọ́n ọrọ̀ ajé náà wá wá o, tó ń wọ́nà bí wọ́n ṣe jẹ iṣẹ́ wo ló lè jáde fún wọn. Ó ti di kíni, ó ti di oríta náírà. Béèrè lọ́wọ́ àwọn tó bá mọ ìtàn, wọ́n sọ fún ẹ pé junction yẹn, oríta kí ni wọ́n gbé ìgbà náà, oríta gbèsè. Ibẹ̀ làwọn mọ́tò ti máa kọlura wọn. Gbogbo àwọn ilé olókè tó wà lẹ́gbẹ̀ẹ́ àyè àwọn mẹkáníìkì ni, àwọn panabita, wọn jẹun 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 ní junction yẹn, wọ́n mọ̀ kọlura wọn. Wọ́n bá fi change orúkọ rẹ̀ kúrò ní oríta gbèsè, wọ́n bá fi sọ ní oríta náírà. Orúkọ àmọ́ ro ni gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, orúkọ wọn padà ròyìn. Tí èmi Zubairu Muhammed Taofeek tí màá sì padà mọ sọ fọlọ́run ọba pé Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wípé o ò jẹ́ kí ìyà yọ jẹ mí gbé.
Torí pé nínú ogun mi ò ṣẹ̀, mi ò rò ẹ́, iná ti gbógun tì mí, ó sì dúró tì mí. Ọlọ́run bá yóò dúró tì ẹnì kọ̀ọ̀kan wa. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.